Irú kí wàá lélẹ́yìí, ẹni tó ń lọ jẹ́ẹ́jẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì ní dẹ́rẹ́bà yìí rán sọ́run lójijì. Àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nílùú Èkó, Lagos State Traffic Management Authority (LASTMA), ti lọ́ọ́ fọwọ́ òfin mú dẹ́rẹ́bà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tó ń sáré àsápajúdé lójú títì tó sì lọ́ọ́ yàpá ẹni tó ń lọ jẹ́ẹ́jẹ́ ara rẹ̀ lágbègbè Ọgbà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ yìí lọ́pòpónà Yàyà Àbátàn nílùú Ọgbà nípìnlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tí alūkkóró àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Taofeek Adébáyọ̀ fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà ló ti sọ pé eré àsápajúdé àti àìbọ̀wọ̀ fún òfin ìrìnnà wà lára ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ aburú tó gbẹ̀mí aláìṣẹ̀ yìí. Ó ní ìwádìí tá a ṣe fi hàn pé ṣe ni dẹ́rẹ́bà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó jẹ́ Mercedes-Benz CLA 250 tí kò sí nọ́ńbà ìdánimọ̀ kankan lára rẹ̀ ń sáré àsápajúdé lọ tó sì yàbàrà lọ pa ẹni tó ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì. Lójú ẹsẹ̀ tí dẹ́rẹ́bà ọ̀hún ti fi mọ́tò rẹ̀ kọlu onítọ̀hún ló ti kú, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sáré gbé e lọ sílé ìwòsàn pé bóyá wọn yóò lè rí nǹkan ṣe sí i. Àjọ LASTMA sáré tẹ̀lé dẹ́rẹ́bà mọ́tò ayọ́kẹ́lẹ́ ọ̀hún nítorí gbàrà tó ti bọ́ sílẹ̀ nínú ọkọ̀ rẹ̀ tó sì ti rí i pé òun ti pààyàn ló ti ferege, ṣùgbọ́n a padà mú un tá a sì ti fà á lé ọlọ́pàá agbègbè Area G lọ́wọ́ pé kí wọ́n bá a ṣẹjọ́ lórí ìwà láabi tó hù yìí. Ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Area G pàápàá wà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tó sì ṣèlérí pé àwọn kò ní fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ ọ̀hún rárá. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀hún kúrò lójú títì kó má bàa dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ lágbègbè náà. Lórí báwọn dẹ́rẹ́bà ọkọ̀ ṣe ń sáré burúkú láàrin ìlú, ọ̀gá àgbà pátápátá fún àjọ LASTMA nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọ̀rẹ́àgbà kìlọ̀ fáwọn onímọ́tò pé kí wọ́n yéé sáré burúkú láàrin ìlú, pàápàá jùlọ lákòókò tí ọdún ti súnmọ́lé báyìí. Ó ní kí wọ́n máa gbìyànjú láti pa gbogbo òfin ìrìnnà ọkọ̀ mọ́ nígbà gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.